Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí yín káàbọ̀ padà, gbogbo olùwòran wa níbi tí ẹ ti ń wò wá káàkiri àgbàlá ayé sórí ìkànnì Kaftan TV Yorùbá tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Lábala tá a kàn lò yìí ní abala àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Becky ọmọ Akínpẹ̀lúmi ó ti lọ mú àlejò wa wọlé nsílẹ̀ agbára lónìí. Ọ̀dà, ẹ jẹ́ ká máa ṣe àfihàn ojú àlejò wa. Orúkọ wọn ni Comrade Bọ́láwá Akíndólíẹ̀. Lámẹ̀tọ́ ni wọ́n, ajá fẹ́tọ̀ọmọnìyàn ni wọ́n tí wọ́n mọ ojúlẹ̀jà òfin bí òfin bó ti là á kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlejò wa, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé, olóòtú, ẹ ṣé.
Ẹ ṣe mọ̀ pé òfófó ni mo mọ̀ lọ ń ṣe wá tẹ́lẹ̀. Mo ti gboyè báyìí, mo ti lọ ń bá àlejò wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti ẹ̀dùnkẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ̀ òṣòfófó mọ́.
Ìṣòfófó mọ́.
Ayé àtijọ́, wọ́n ní òfófó gbayì, wọ́n ní òfófó gbẹgbàá, wọ́n ní ibi ọpẹ́ ló mọ, ṣùgbọ́n lónìí àwọn asúfèta lólobó wọ́n ti ń do ní mílíọ̀nù náírà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ńlẹ̀ ti fẹ́ ṣebí náà lẹ fẹ́ fi tẹ àtẹ̀jíṣẹ́ owó ránṣẹ́ sí mi.
Ọgbowó. Ẹ̀dá ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ọ̀pọ̀lọ́. Kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ntí àlejò wa ntí àtòrí rẹ̀ gbé wọn wá sílé agbára yìí ní àdéhùn láàrin onílé pẹ̀lú àyálégbé, ẹni kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Ó dáa, Comrade.
Bàbá.
Kókó tí ń bẹ níwájú wa yìí, àlàyé wo ni ẹ lè ṣe ń pa rẹ̀? Àdéhùn láàrin ayálégbé àti onílé.
Àti onílé.
Kí làdéhùn tó yẹ kó wà láàrin àwọn méjèèjì, bá a ti mọ̀ pé oníbàárà làwọn méjèèjì síra wọn?
Ṣé rí, olótú, ẹ ṣé, torí kókó ọ̀rọ̀ tó gẹ́gẹ́ bí ètò yìí pé bó ṣe kan aráàlú gan, àwọn nǹkan tó yẹ pé ó ń ṣẹlẹ̀ tó lọ sí ìsàlẹ̀ pátápátá, ó ní ọ̀rọ̀ ayálégbé àti onílé. Tábàlẹ̀ ní ká wò ó, a ò ní láti lọ sọ pé ta la ayálégbé, ta ló nílé mọ́, bí kò ṣe kókó ẹ bí àdéhùn tí ẹ sọ. Àwọn nǹkan méjì ṣe pàtàkì tó yẹ kí ó wà láàárín ayálégbé àti onílé. Ohun àkọ́kọ́ ni pé gẹ́gẹ́ bí ayálégbé, nígbà tó ti gbà pé ibi tí mo fẹ́ gbé nìyí, yẹn ni pé o ti wo àyíká, o ti wo àwọn nǹkan kan tó gbúdọ̀ tó nífẹ̀ẹ́ sí tàbí tó gbúdọ̀ wà, o ti wọ́n bí ẹ pé, ah, ok o, ilé tí mo fẹ́ gbé yìí o, omi wà ń bẹ̀. Ilé tí mo fẹ́ gbé yìí o, yàrá ibi tí a ti ṣe gá o, yàrá yẹn ó wà déédéé, àti omi, iná wa ó jẹ́ ibi tó yẹ pé kéèyàn fọkànbalẹ̀ díẹ̀ ni. Nígbà tó ti lè rí ètò kan ni pé ó fẹ́ lọ sanwó, so ibẹ̀ ni àdéhùn àkọ́kọ́ ti máa wá. N o yẹn pé nígbà tó bá fẹ́ wá lọ sanwó ẹ, àwọn kankan wà níbẹ̀ yẹn pé o gbúdọ̀ ní ìwé ẹ̀rí pé mo sanwó. Ó ní ìwé àdéhùn àkọ́kọ́.
Ìyẹn rìsíìtì.
Ìyẹn tá ń pè ní rìsíìtì.
Tó.
N o torí pé kí ni, àwọn kan méjì kan wà ń bẹ̀. Àkọ́kọ́, ọjọ́ gan tó sanwó àtoṣù tó sanwó, tó fi já sí pé oṣù 12 là ń kà. Ẹlòmíì á lò sanwó, nínú ọkàn ẹ̀ á máa ka oṣù 13. Tí ọ̀rọ̀ yóò bá dẹ̀ yéra wa tí àbá sí àdéhùn láàrin ayálégbé àtònílé, á dìjà o, á di wàhálà nígbà tí ọ̀rọ̀ bá kan ọ̀rọ̀. So ìyẹn wá dé pé àdéhùn àkọ́kọ́ ni pé ọjọ́ wo ni mo dé, oṣù wo ni mo dé, ọdún wo ni mo dé, then ọjọ́ àtoṣù wo ni owó yẹn á tán. Èyí ni àdéhùn àkọ́kọ́ tó gbúdọ̀ wà tí à ń pè ní receipt.
Nígbà tí o bá ti wá mú yẹn dání, ìyín gan á tún wá ṣiṣẹ́ pé ìwà ẹ̀ ó dá mi lójú pé báyìí o, tẹ ayálégbé gangan ni mí, torí pé mo ti sanwó mi. Now, nínú ilé tó tún wá ṣèkejì ní ìwé àdéhùn gangan tí à ń pè ní tenancy agreement lédè òyìnbó. Ìyẹn gan ni kókó. Ayálégbé àtonílé, tí yẹn ò bá sí láàárín wọn, ó dàbẹ̀ pé ibi tí wọ́n sọ pé ìlú tí ò bá sófin, wọn lẹ́sẹ̀ ò sí mbẹ̀.
Ẹ̀sùn sí.
Ṣùgbọ́n tó nínú ìwé yìí, òun ni a ti wá sọ fún wa pé ta ni ẹ́, ńbo ló ń gbé, ńbo ní ìlú rẹ, ta ló lè dúró fún ọ, iṣẹ́ wo ló ń ṣe. Then àtúwà transfer nǹkan tó wà nínú receipt yẹn, owó mélòó, owó èlò ló san, oṣù mélòó ló san, ṣóṣù 3 ló san ni, ṣóṣù 6 ló san ni, ṣọlọ́dún kan ló san ni. A tún padà hàn nínú ìwé àdéhùn kan ìpínlẹ̀ kejì yẹn. Ibẹ̀ ni ọ̀rọ̀ méjì kan gbàǹgbà tátó wá wá jáde wípé látọ̀dọ̀ nílé pé wàá ó wọnú ilé mi, owó àyíká o, àìndọ̀tí ilé mi o, àìwọlé ní aago tó tóbi jù ẹ̀ tó kéré jù bí aago 1 òru, aago 2 òru. Ibẹ̀ ní láti pé nínú ilé mi o, àìṣílẹ̀kùn ìta gbangba, àìṣílẹ̀ o.
Gbàgede lẹ̀.
Àti pé nínú ilé mi o, àìgbàlejò o. Ẹlòmíì ẹ̀gán àtẹ̀tọ́ onílé mi á sọ pé nínú ilé mi, mi ò fẹ́ kó bí ju ọmọ méjì ń o, torí pé kí ni, bó bá ti bí ju ọmọ méjì yẹn ni pé ariwo Wá wọ́gìrì wá, ta ń tọ̀ síbí, ta yàgbẹ́ síbí.
Tó. Èrò. Wọ́gìrì wá. Tó.
Á wà nínú ìwé yẹn. Tó o bá wá fẹ́, tínú ẹ̀ bá wá dùn sí gẹ́gẹ́ bí ayálégbé, wàá bọ̀wọ́ lù ú.
Pé Pé ìwé àdéhùn
Pé mo ti gbà.
Ń o.
wípé nǹkan báyìí ni mo fẹ́ lé mi, nǹkan báyìí ni mo fẹ́ lé mi, nǹkan báyìí ni mo fẹ́.
Ń o.
Pé inú ayálégbé ó gbọ́dọ̀ faramọ́ tó wà nínú ìwé òun.
Tí yóò bá ti wá fara mọ́.
Wọn ni ó gbọ́dọ̀, wọn ní tó bá ti fara mọ́, tó ti yọ́nú rẹ̀ pẹ̀tọ̀, Tó finú fẹ́ dọ̀ fẹ́, yóò wá bọ́wọ́ lùwẹ̀.
Tó bá fara mọ́, kì í ṣe gbọ́dọ̀ bá yọ́nú ẹ̀ ni. Abọ́wọ́ lùwẹ̀.
Àmọ́ bí ò bá fẹ́, Ó lè mọ̀.
Bí ò bá fẹ́, ìyẹn la sọ pé jáde pé ẹ má jà gbàgbé pé ó ti sanwó. Ṣùgbọ́n tí yóò bá fẹ́, ìyẹn la sọ pé bàbá, ó dàbí pé
Ó jọ wá sọ.
àjọ wa sọ ní tòbínúbí gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́, bí àpẹẹrẹ iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ lóru lóru, torí ẹlòmíì, torí pé ó ń tiraka tó pé òun fẹ́ rí légbé.
Ó wálé ní yàjóyàjó.
Ń wà lé ní yàjóyàjó, ẹ ṣeun. Àti pé ibi tí mo wà, ilé máa ó mọ̀ rẹ wà o, kò wá ní ṣàlàyé ní kúkúná fún onílé wípé ẹ wá o, ibi tí mo ti ń ṣiṣẹ́ o, mò ń ṣe lóru lóru ń bẹ̀ o.
Lóru àjẹ́.
Ń o, aago mélòó, aago báyìí là ń délé o, aago báyìí là ń kúrò nílé. Ibẹ̀ yẹn ni onílé ní láti sọ pé òkè, ẹ jẹ́ ká ṣe ìtẹ́lóyìnbó ń pè ní amendment.
Àtúnṣe.
Àtúnṣe.
Sí ìwé òfin
àfi sí ìwé òfin yẹn tàbí àfikún.
Tó, àbí àyọkúrò.
Àbí àyọkúrò.
Tó.
Kó má bàa dìjà nínú pé ibiṣẹ́, aago tó ń délé, aago tó ń kúrò nílé.
Tó.
Torí pé kí ni, tí ó bá di ọjọ́ iwájú, onílé ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ pé o ò wí fún o ò wí fún mi, tó tí ń bá tilẹ̀kùn mi láago 7, ìta ló máa sùn.
Tó ń lẹ́yìn ń lẹ́jọ́.
Torí pé kí ni, tó ẹgbẹ́ àti bẹ̀rẹ̀ sọ pé aago 10 ni mò ń wọlé.
Tó nílé sì faramọ́.
Tó lé bá ti fara mọ́.
Ló bá tán.
Ló bá tán. Nínú ìwé yẹn ni pé ẹ wá o, nínú ilé mi o, n ò wá ohun ọ̀sìn bó ti wù kó kélé mọ́.
Tó.
Bíi màálùú.
Màálù gan tiẹ̀ tóbi.
Ẹ mọ gbọ́ bàbá JP.
Adìẹ kékeré.
Nígbà wálé yìí ó ti gbé màlúù wọlé.
Bàbá kò ń sọ̀rọ̀ màálù lélẹ̀, adìẹ kékeré n ò wá lé mi.
Tó.
Tí ayálégbé bá fọwọ́ sí pé lóòótọ́ ni, bó bá ṣèṣì gbé wá lábẹ́ òfin.
Ó fẹ́ pa á lọ́jọ́ ni.
Ó fẹ́ pa lọ́jọ́ ni, ó fẹ́ fi jẹun.
Yóò láti jẹ́ pé ó fẹ́ pa á lọ́jọ́.
Tó bá ṣèṣì kọjá àyè ẹ̀, ẹ̀tọ́ onílé ni pé kò fojú ẹ̀ balẹ̀ ẹjọ́. Ẹ ìmí adẹ̀ tó wà nínú ìwé yẹn wípé wá o, a kì í pariwo, a kì í fi ẹ̀rọ kí lórúkọ ẹ̀?
Ẹ̀rọ gbohùngbohùn.
Music.
Ẹ̀rọ gbohùngbohùn.
Gbohùngbohùn. Home theatre.
Àì pariwo. Àì pariwo lé mi, torí ayálégbé mi wà tó pé lóòótọ́ lọ́wọ́ ọ̀sán kò ní sí nílé, ó dẹ̀ ní gbogbo nǹkan wọ̀nyí, ó ní sínú ilé. Ìgbà tó bá wá délé láago 7 sí 8, á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ Nígbà tí ó ṣe Sunny Adé, ó dẹ̀ di bí aago 1 sí aago 2 òru kó tó pa.
Yóò bá bẹ̀rẹ̀ lágbo àríyá.
Bẹ́ẹ̀ ni o.
Tó.
Bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ ni onílé àti pé wá o, nǹkan wọ̀nyí, bó bá tẹ̀ fẹ́ jẹ̀ gbádùn ẹ̀, aago 7 sí 8 bá ti lù pa. Gbogbo ẹ̀ tí gbúdọ̀ wà nú ẹ̀, òun ni ẹ̀wé àdéhùn tó. Àti pé lóòótọ́ o, nílẹ̀ wa yìí, ọ̀rọ̀ mọ̀nàmọ́ná, ó máa ń ṣe mọ̀nàmọ́ná lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ lo generator, jọ ibi báyìí ló gbúdọ̀ gbé sí.
Tó.
Èyí ṣe pé kó o wá lọ ra generator, whether bí I pass my neighbor ni o, ẹlòmíì ara generator kékeré, á lọ gbé sínú ẹ̀kúlé alẹ́ ìkúlé, á fi window tiẹ̀ sílẹ̀.
Yóò mọ afariwo disturb.
Àwọn kíní yẹn dẹ̀ ní òfin méjì ló wà ń bẹ̀. Wọ́n pe kíní kan ní noise pollution and níbẹ̀ tó yẹ pé generator yẹn a máa
Ariwo.
Yóò máa pariwo.
ariwo, Then air pollution tó ń jáde ní èéfín rẹ̀ tó dì jẹ́ pé ó lòdì sí òfin pé ká máa kókó má bàa pa ọmọ ẹnìkejì wa lára.
Èéfín rẹ̀.
So gbogbo kíní wọ̀nyí ó gbúdọ̀ wà nínú ìwé yẹn tí onílé àti ayálégbé tán gbúdọ̀ fọwọ́ sí.
Kan ti jọ sọ.
Kan ti jọ sọ. Ibi tí ò bá ti sí méjì ń bẹ̀, wàhálà mi, wàhálà ó lè dé lẹ́yìn ọ̀la tó yẹ pé ariwo á bẹ̀rẹ̀ sí ní.
Ẹ bàbá jẹ́pẹ̀, mo mọ̀ pé ẹ ní ìbéèrè, àmọ́ èmi fẹ́ kí wọ́n ní sọ̀rọ̀ tán. Mo fẹ́ kán débì kan dúró kí n tó béèrè ìbéèrè tí mo ní ni. Ìbéèrè tí mo ní wá wá látara wípé àjọ ń ṣòfin, ó jọ ń yẹra wa, jọ ń bọwọ́ lùwé àbá bọwọ́ lùwé yìí. Ẹ iṣẹ́ mọ̀ pé àwọn abániwálé ń ta mọ̀ sí agent.
Agent.
Àwọn náà máa ń ní òfin tiwọn nígbà míì tí wọ́n ń gùn lọ gbọ̀nrọ̀gbọ̀nrọ̀, tí wọ́n sọ pé báyìí ni o ṣe o, báyìí ni o mọ̀ ṣe o. Téèyàn bá ti wá bọ́wọ́ lu ìyẹn, ṣé yóò tún wá bọ́ sí pele tí onílé gan-an ni àbí bò wá ni?
Ìbéèrè tẹ́ ẹ béèrè ń mo mà nífẹ̀ẹ́ sí o, nítorí pé kí ni, ó jọra wọn ṣùgbọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀.
Ó dáa, ẹ ṣe àwò.
O. Ìyẹn ni àkọ́kọ́ tí onílé, àwọn onílé kan wà, wọ́n máa ń gbélé wọn fún agent. Ìwé àdéhùn tó bá ti wà láàrin ayálégbé àti agent, ìyẹn kò sí lè tó kan onílé ń bẹ̀. Onílé ò tún fún yín mi mọ́ àṣẹ. Àwọn pé kíní kan ní power of attorney.
Ẹ o.
Ẹ̀yin ni pé a ti fún ayẹ agent ní agbára pé máa bójú tó.
Alábòójútó.
Tó ohun rẹ̀ báwọn ó ti jẹ́ ohun onílé.
Ó ti di ohun onílé. Ṣùgbọ́n àwọn kan wá wà tó yẹ pé onílé tó pé wọ́n á gbé nǹkan wọn fún agent.
Ẹ o.
So ìwé òfin yẹn, bí agent ṣe ń gbé fún onílé ayálégbé, tí onílé ò bá gbé ilé ẹ̀ fún agent, òun náà gbúdọ̀ fún ní ìwé òfin.
Onílé ni ó fún ayálégbé níwèé òfin, kì í ṣe agent mọ́.
Ẹ̀yin o. Ìyẹn ni pé onílé tó fún tí ò bá gbélé rẹ̀ fún Abániwálé.
Tí ò bá gbélé rẹ̀ fún abániwálé.
Ó dà, jẹ́ kí n wá béèrè báyìí. Pé àti agent o àti landlord o, tí àkóso ilé tí ń bẹ lákàtà rẹ̀, ẹni àtẹ̀kíní àtẹ̀kejì wọn ló yẹ kó ní ìwé àdéhùn pẹ̀lú ayálégbé wọn. Tó bá jẹ́ pé agent nílé ń bẹ lọ́dọ̀ rẹ̀, yóò níwèé àdéhùn.
Bẹ́ẹ̀ ni o. Lọ́dọ̀ rẹ̀. A ní ìwé àdéhùn.
Bó bá jẹ́ pé landlord ní ilé wà lákàtà rẹ̀, ó gbọ́dọ̀ níwèé àdéhùn.
Ó gbọ́dọ̀ níwèé àdéhùn.
Ẹ jẹ́ wọ́n á béèrè àwọn ìwé méjì tẹ́ ẹ mẹ́nu báyìí, èwo làkọ́kọ́ nu méjèèjì? Èwo ló kọ́kọ́ ṣáájú? Ṣé ìwé gbàká òfin ilé mi rèé, bó bá tẹ́ ọ lọ́rùn, bí ò tẹ́ ọ lọ́rùn, kàǹtí ń bẹnu rẹ̀, tàbí èyí tí wọ́n fún ni lẹ́yìn tán bá sanwó tán, rìsíptì, èwo ni ló gbọ́dọ̀ kọ́kọ́ ṣáájú nu méjèèjì o?
Lọ sanwó. Bàbá JP, ìbéèrè náà tún dáa.
Ọ̀dà.
Ó wá dá dúró lérí bí a ṣe ń ṣe nǹkan wa. Onílé míì wà, ó lọ sọ́dọ̀ ẹ̀, ó fẹ́ gbalé lọ́dọ̀ mi, kò síye tó fẹ́ san tó jọ lójú. Akọ a sọ fún ẹ pé ó fẹ́ sanwó yìí, ó ní ẹ ó ti wo gbogbo àyíká, ó ní ẹ ṣé ó tẹ́ ẹ lọ́rùn, ó ní ẹ ìwé òfin mi nìí.
Ìwé àdéhùn rèé o.
Àdéhùn mi nìí, ṣé o fọwọ́ ìyẹn kò ní sí amendment.
Kò sátúnṣe.
Kò sátúnṣe. N tó wá ló fi sílẹ̀ fún ọ. Ìyẹn ó ti sọ fún ẹ pé má tí ì sanwó kàánà. But tó bá wá jẹ́ wípé ẹlòmíì kò tiẹ̀ fẹ́ òbí owó di kókó.
Kówó wá.
Kó wá.
Ṣùgbọ́n lẹ́yìn kówó wá yẹn, ìwọ ayálégbé má gba ilé yẹn láìsí ìwé òfin.
Lẹ́yìn tó bá ti sanwó tán.
Tó bá sanwó tán.
O gbọ́dọ̀ gbà kó sì gba ìwé òfin.
O Torí tó bá dọ̀la, tó bá dọ̀la ni àwọn òfin àtọwọ́dá kan lè dìde. O tẹ́lí pé ní abẹ́ òfin tilẹ̀ wa yìí, ní ilé tí à ń sọ̀rọ̀ Landlord and Tenant Act, ẹ wò pé tó bá lọ yálégbé, tó o bá kun ilé onílé, you are Ọ̀yọ́ ni ẹ́. Onílé lẹ́tọ̀ọ́ láti sọ pé o bà lé mi jẹ́.
Ah, Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ọmọ ìjọ ibo, ẹ farabalẹ̀ gbọ́ àlàyé dáadáa o.
Ó kún.
Mo ń jẹ́ yín, bàbá.
Ní tí àlejò ń sọ ní pé bí àpẹẹrẹ, ọmọ ìjọ ibo ní landlord.
Bẹ́ẹ̀ni.
Mo wá yá ilé rẹ̀ gbé.
Bẹ́ẹ̀ni.
Yàrá tẹ́mi ń gbé, mo wá lọ kún fúnra mi.
Láì sọ fún Láì gbàṣẹ lọ́wọ́ onílé, ó bà lé ẹ̀jẹ̀ ni.
Láì gbàṣẹ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Èyí tó lè dọ̀ràn.
Nbí bá sọ bẹ́ẹ̀ Nbí bá sọ pé ẹ bá lè jẹ, ẹ bá jẹ.
Ẹ bá sọ pé balẹ̀ jẹ́, balẹ̀ jẹ́ ni. Tẹ àbí pé ẹ sọ pé "Ah, ibi máa móoru o."
Ẹ o.
Ẹ fẹ́ gbé ẹ̀rọ amúlétutù, ẹ wá lọ gbé, ẹ kàn lọ lubì kan bẹ̀, wá gbé síbẹ̀. Ah, ẹ̀wọ̀n rẹ o.
Tó gọbọi.
Bóyá onílé ò ṣe air condition sínú ilé rẹ̀, ṣùgbọ́n èmi tí mo gba léwu, ooru mẹ́mi, mo wá fẹ́ ṣe é síbẹ̀.
Ń wo. Ó wù ẹ́ láti ṣe. Ń wo.
Ẹ wá lò ó, ẹ wá dáwó Kódà.
O sọ fún nílé. Kẹ́ ẹ tún bọwọ́, kẹ́ ẹ bọwọ́ lùwé.
Mo gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún onílé náà.
A sọ fún onílé náà. Ẹ bọwọ́ lùwé.
Ìwà fún yín láṣẹ.
Ẹ á fún yín láṣẹ. Tẹ́ ẹ bá lọ ṣe láì gba àṣẹ onílé, a pè ní damages. Ọba lé onílé jẹ́ ni, ó sì lẹ́tọ̀ọ́ àti san.
Ẹ bí wọ́n bá wá ní, ẹ dákun, ṣe mọ̀ pé àwọn ilé kọ̀ọ̀kan wà tí ó jẹ́ wípé ìpele ìpele ni, bíi bàbá tó nílé ó ti kú, àwọn ọmọ sì wà jáǹtì rẹ̀.
À ń pè wọ́n ní inheritant landlord.
Ìkan ló fúnni nílé.
Wọ́n jogún.
Ìkan ló fúnni nílé o. Ọ̀tọ̀ ni tá a ti jọ fọwọ́, tá a ti jọ bọ́wọ́ lúwèé, tá a ti jọ sòfin, tá a ti sanwó àti ń gbélé. Ìkó wà dé, wọ́n wà ní ọ̀gá ẹ̀gbọ́n wọn pátápátá ń lóde látẹ̀kọ́ òun náà wà mọ́fin rẹ̀ wá àti ń ṣèyún sí.
Ṣé rí yẹn, òun ló fi dáa pé tó bá ti jẹ́ pé inheritant landlord, pé ajogún ilé.
Àwọn ilé àjogúnbá.
Àwọn ilé àwọn onílé ajogún, àwọn tó jogún ilé tí wọ́n á sọ̀rọ̀ àwọn di. Òun ló fi dáa pé kí gbogbo ẹbí kan pawọ́pọ̀, kan gbé fún agent.
Gbogbo mọ̀lẹ́bí.
Gbogbo mọ̀lẹ́bí kan gbé fún N kó jẹ́ gbòǹgbò wọn, torí pé kí ni, táwọn bá gbé fún agent, òfin á pọ̀.
Kó wá jẹ́ gbòǹgbò wọn.
Wọ́n gbé kíní kan ní bylaw ilé amú, àwọn méjì lè ṣe tiwọn rán bylaw tiwọn wá, méjì náà ṣe lè ṣe tiwọn kan tó wá ìgàgà tó wá jẹ́ pé ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn tí yóò dẹ̀ wá sífẹ̀ẹ́, wàhálà pọ̀ díẹ̀. Wàhálà pọ̀ díẹ̀ tó yẹ pé wọn àdẹ̀ tí ì pín so wà bẹ́ẹ̀ tó yẹ pé wọn ẹ̀yìn pé wọn àti ì pín, ìyàwó méjì, mẹ́ta dẹ̀ ni má wọ́n tẹ̀ jẹ́ ìyàwó kan ni ìyàn lábẹ́ òfin, a fẹ́ gbà wọ́n níyànjú pé kán gbé fún agent so that ohun yẹn á lè jẹ́ ìkan. Kì í ṣe pé kí ẹnì kó sanwó fún Mr. A kó wá dọ̀la, kẹ́nìkan wá wá kó sọ pé Mr.
Òun fẹ́ gbowó lé.
A yẹn kò yẹ kó gbowó lé, èmi ni wàá wá fún lówó lé, máa fún mi, máa san sí àkáǹtì mi. Irú ilé yẹn, wàhálà máa ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, àlejò wa.
Yes, bàbá.
Àlàkalẹ̀ owó sísan fún ilé téèyàn yá gbé nílọ́lọ́ yìí, mínísítà fún iṣẹ́ òde lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́, Babátúndé Fáṣọlá, ó rọ àwọn landlord ní ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n ó jọ̀ jáde o, kí wọ́n máa gbowó ọdún 2, ọdún 1, ọdún 3 lọ́wọ́ àwọn ayálégbé wọn, ká máa jẹ́ kí owó ọ̀hún kó lè máa jẹ́ lóṣooṣù. Ǹjẹ́ àlàkalẹ̀ wà lórí owó sísan fún landlord bí?
Kò ṣe pé òfin kan sọ pé kí landlord gbúdọ̀ gba iye oṣù báyìí àbí ọdún báyìí nílẹ̀ Nàìjíríà. Kò tí ì sófin yẹn.
Àlejò wa, ẹ má bínú, bóyá kẹ́ tó tiẹ̀ bẹnu lé àlàyé òun, bóyá kẹ́ jẹ́ ká kọ́kọ́ sáré dókè lọ́hùn bomi mu. Bàbá wa padà dé, á wà farabalẹ̀ gbọ́ gbogbo rẹ̀, nítorí a mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, mo mọ̀ pé ẹ ti ń gbádùn ètò lọ. Ẹ̀yin ẹ fi kalẹ̀ sí, ẹ mọ́ mi kan, ẹ mọ́ lọ́bẹ̀ kankan. A fẹ́ sáré bomi mu lókè lọ́hùn
À ń padà bọ̀ o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin olùwòran wa lóde àgbáyé, ẹ mọ̀ kú kalẹ̀ o, ẹ kú etí gbọ́ látẹ̀ nǹkan. Bẹ́ẹ̀ bá ń wò wá, ìkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà náà ńlẹ̀ yí òmùmọ̀wòrán yín tẹ̀ yìí sí. Àdéhùn tí ń bẹ láàárín láńlọ́ọ̀dù àti ayálégbé lákàtà rẹ̀, ẹni àlejò wa ní tí wọ́n bá wá pẹ̀kẹ́lù lọ́wọ́lọ́wọ́ kó tó di pé a lọ sókè lọ́nà lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, ẹ béèrè ìbéèrè kan.
Ìbéèrè tí mo
tí wọ́n bẹnu lé, tí mo ní ẹ kàn já lọ sáré sẹ́mu.
owó sísan fún onílé.
Bẹ́ẹ̀ni.
Wípé bóyá àlàkalẹ̀ wà lórí rẹ̀.
Gẹ́gẹ́ bí mo ti wí ká tó lọ sí òkè lọ́n lẹ́ẹ̀kan ni pé lábẹ́ òfin kò sí àlàkà ẹ̀ pé òfin sọ pé iye báyìí ni onílé gbúdọ̀ gbà. Òun ló fi sí pé rògbòdìyàn gbọ́n mi sí omi òtó máa ń wà ń gbà míì. Mo lè kọ́lé mi kí n sọ pé ọdún oṣù kọ̀ọ̀kan mo fẹ́ máa gbà.
Lóṣooṣù.
O lè kọ́lé tiẹ̀ kó sọ pé ọdún márùn márùn ló fẹ́ máa gbà. Ṣùgbọ́n ilé tó ní tó ṣe é gbọ́, tó ní rọrùn, òun ní bàbá Fáṣọlá ń sọ̀rọ̀ nípa ẹ̀ yí pé òkè káwo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹlòmíín wà, ó lè gbà, ó lè sọ pé oṣù kọ̀ọ̀kan lòun fẹ́ máa gbà. Tó o bá gbóṣù kan, wàá gbóṣù 3. Bó o bá gbóṣù 3, wàá gbóṣù 6. Bó o bá ti gbóṣù 6, ọdún kan nìyẹn.
Ọdún kan.
Lẹ́yìn ìyẹn, tó bá ti máa ju ọdún kan yẹn, ó ti di pé mo fi àṣẹ gbígba owó sí ọwọ́ ara mi. Tẹ́ bá wo ìlú Èkó tẹ́ ẹ sọ yẹn, bí wọ́n ṣe ń gba owó ilé nílùú Èkó, a lè gbà á nílùú ibì míì bẹ́ẹ̀. Bọ́n ṣe ń gbà á nílùú Ìbàdàn bí àpẹẹrẹ, bọ́n ṣe ń gba owó ilé nílùú Ìbàdàn, nílùú Èkó, a ò lè fi sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe máa gbà á nílùú Oǹdó, ní Èkìtì, ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jẹ́sà tó torí pé à ń wo ibi agbègbè iṣẹ́, industrial environment Tí iléeṣẹ́ pọ̀ sí.
tí iléeṣẹ́ pọ̀ sí.
Torí ẹlòmíín wà sọ pé ní ìlú Èkó tó pé ilé yẹn gan nìkan ní ló gbójúlé Tó fi ń jẹun.
tó fi ń jẹun.
So tó bá ti lè gba bẹ́ẹ̀ pé ó gba ọdún 3, tó bá ti kó sápò, á bẹ̀rẹ̀ sí ní fi ṣe àwọn business kan. Lẹ́yìn ọdún 3 tó gbà míì. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí ní bí Oǹdó, Èkìtì, nísàlẹ̀ bí, onílé gan ò ní sọ pé òun fẹ́ rílé ayálégbé tàgbà, kò lè rílé tàgbà ọdún 2 3 lọ́wọ́ ẹ̀. Kò lè rí. So a ò lè fi wé bí tìlú Èkó àbí tìlú Ìbàdàn àbí Port Harcourt
Ntí ẹ̀
àbí Àbújá.
Tó.
Ntí ẹ̀ ń ṣe lálàyé ni pé iye tó bá wu onílé ló lè gbà lọ́wọ́.
ló lè Bẹ́ẹ̀ ni o.
Ó dẹ̀ jẹ́ kí wá
Torí òfin òǹtẹ̀lú.
Wọn fi gbèdéke sí tó.
Ẹ jẹ́ kí wọ́n á béèrè báyìí, bóyá àdéhùn tí ń bẹ láàárín onílé àtayélégbé, àdéhùn tí wàá kù, wọ́n ti bọwọ́ lùwé láàárín ara wọn, ṣùgbọ́n wàá tó bí oṣù bíi 2 3 àbí àwọn àkókò kan, ayálégbé ó wá bẹ̀rẹ̀ sí í tasẹ̀ gẹ̀rẹ̀ sí gbogbo àlàkalẹ̀ tó wà nù àdéhùn tí ń bẹ láàárín àtònílé.
Tán ti bọ́wọ́ lù.
Ìgbésẹ̀ wo lónílé tó lè gbé lórí irú ayálégbé bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tàbí yálà láàárín ọjọ́ díẹ̀, oṣù díẹ̀, a rí i pé onílé ń gan ló wá di egun ẹja há ayálégbé rẹ̀ lọ́rùn, ìgbésẹ̀ onírú ayálégbé òun tó lè gbé?
Ẹ ṣé bàbá. Ṣe rí ìbéèrè tẹ́ ẹ béèrè yìí lẹ́ẹ̀kan sí, mo tún sọ pé ó dáa, torí pé kan ìyẹn gan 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 ní gbọ́n mi sí omi òtó ló ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ṣẹlẹ̀.
Ẹlòmíì kò yé àwọn ẹlòmíì.
Tí ayálégbé ẹ bá ti ń hùwà kan sí èkejì tí ò tẹ́ ẹ lọ́rùn, tó ti ń tako òfin ìwé tẹ́ ẹ jọ fọwọ́ sí, lábẹ́ òfin ilẹ̀ Nàìjíríà, ó láṣẹ láti tè fún ìwé pé jáde kúrò nílé mi. Ń o ṣùgbọ́n kó o tó wá fún ẹ, gbọ́ dáadáa, tó bá jẹ́ni tó sanwó ọdún kan tó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìwà ẹ̀ hù níbi oṣù kẹjọ sí ìkẹsàn-án, tó bá dẹ̀ jẹ́ pé ọdún kan ló san, oṣù 6 ló máa fún ní ìwé já máa múra àti jáde kúrò nílé mi.
Notice kọ́hún.
Ń o.
Notice àti kó jáde.
Múra kúrò àti jáde kúrò nílé mi.
Èyí ó fún lóṣù 6 sílẹ̀.
Oṣù 6.
Wọ́n fún ní gbèdéke oṣù
Gbèdéke oṣù 6, but ayálégbé wa gbọ́.
Ṣé yóò wá kún èyí tó ti lò ní?
Ibi tí mo fẹ́ ṣàlàyé ni pé mo ní sọ̀rọ̀ pé mo sọ pé bóyá oṣù kẹjọ sí oṣù kẹsàn-án ni ìwà yẹn jáde, ó dẹ̀ ti sanwó ọdún kan sílẹ̀. Owó ọdún kan tó san sílẹ̀ yẹn, ó yẹ ká ṣe bí àpẹẹrẹ pé January to December, ó yẹ kó parí ní oṣù kejìlá, ó dẹ̀ bẹ̀rẹ̀ wá ní oṣù kẹsàn-án. Onílé á fún ní oṣù 6, ìyẹn ni pé oṣù kẹwàá, kọkànlá, kejìlá, á lò mẹ́ta nú ẹ̀, mẹ́ta tó kù á lò lọ́dún tó ń bọ̀. So mẹ́ta tó kù tó máa wò lọ́dún tó ń bọ̀ yẹn, ayálégbé á sanwó ẹ̀ o.
Ẹ dúró, ẹ dúró, ẹ má jẹ́ kí àlàyé kó rú wa lójú.
Kò yé mi o. Ṣé yóò sanwó gbèdéke tí wọ́n fún un yẹn náà ni?
Á sanwó gbèdéke yẹn o. Òfin ò sọ pé tá bá fún ẹ ní owó gbèdé, tá bá fún ẹ níwèé kúrò lé mi, gbèdéke kúrò lé mi, pé ò ní sanwó ẹ o.
N tẹ́ ń sọ ni pé bí àpẹẹrẹ, oṣù 3, oṣù 6 lẹ pé ó gbúdọ̀ fẹ́ni tó bá ń sanwó ọdún kan.
Ẹ̀yin o.
Pé oṣù 3 àkọ́kọ́ òun Ó ti sanwó rẹ̀ lẹ̀.
Ẹ kó ti sanwó ẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n oṣù 3 tí ó tún wá gorí mẹ́ta òun tó fi pé 6, ẹni ayálégbé òun yóò san owó oṣù 3.
Bẹ́ẹ̀ni. Á san owó oṣù 3 yẹn o.
Tó.
Ṣùgbọ́n a máa ń gbọ́ tí àwọn ayálégbé kan máa ń wí pé
Ẹ̀tọ́ wọn ni láti lò ó. Tó ẹ̀tọ́ wọn ni láti lò lọ́fẹ̀ẹ́.
wọ́n lo oṣù 6 lọ́fẹ̀ẹ́ láì sanwó inú nǹkan.
Ṣé rí, inú mi máa ń dùn tí máa ń gbọ́rú ọ̀rọ̀ yẹn, tó pé kí ni ọ̀gá mi kan ni wọ́n ní pé kò sófin Nàìjíríà nílẹ̀ wa, ìwọ lọ dáràn. Ẹ bá dáràn, wàá mọ̀ pé òfin wà. Tó o bá sọ pé wàá lò wọn oṣù 6 ni, tá a bá dọ̀hún, wọ́n á sọ fún ẹ pé irọ́ ló pa. Torí ó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ mi rí. Ayálégbé yẹn ní pé oṣù 6 ni agbẹjọ́rò sọ pé oṣù 6 yẹn o, ọ̀fẹ́ ni. Mo á níjọ fún mi ní nọ́mbà agbẹjọ́rò rẹ yẹn. Ó wá fún mi, mo wá pe agbẹjọ́rò ajẹ́pẹ́ ilé láéláé pé òun ò jọ sọ bẹ́ẹ̀.
Gbóhùn sọ bẹ́ẹ̀.
Kò sí òfin tó sọ wípé tí wọ́n bá ti fún ẹ ní ìwé gbèdéke pé o ò ní san, wàá san owó yẹn o.
Ṣùgbọ́n yóò lo oṣù pé.
Wàá lò ó, wàá dẹ̀ sanwó ẹ̀.
Tí ò bá wá fẹ́ lò pé ńkọ́?
Tí o bá fẹ́ lo.
Tó bá ti ní pé ọ̀tọ̀ oṣù 3 ohun tó kù kó tó tiẹ̀ pé gan, kó ti kẹ́rù rẹ̀ kó ti lọ ńkọ́?
Ó dàbọ̀, kó máa lọ.
Kò sí jà nínú.
Kódà jẹ́ kí n wá béèrè báyìí, àlejò wa, kó tó di pé a máa ṣẹnu ní dédé síbí, torí ọlọ́wọ́ bọ́tìnì wa ò ní pẹ́ máa ṣẹ́jú sí wa báyìí. Ẹ jẹ́ wá béèrè báyìí, bóyá láńlọ́ọ̀dù ní ń kọjá àyè rẹ̀ sí ayálégbé.
Bí ìbéèrè yẹn kejì lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni.
Bóyá láńlọ́ọ̀dù wa bẹ̀rẹ̀ sí ka àwọn ẹ̀sùn bí ayálégbé òun, bí àpẹẹrẹ bí ó jóbi bí irú bẹ́ẹ̀kì yìí, kí láńlọ́ọ̀dù wa máa bínú.
Tó. Kẹ́ wá jẹ́ landlord tó.
Kí láńlọ́ọ̀dù wa máa bínú pé yóò máa dín ta, yóò máa dín ta ní gbogbo ìgbà nù lẹ́yìn, yóò sì máa dín ta gbogbo ìgbà, ojoojúmọ́ ní dín ta.
Kò sì bù wá.
Yóò sì máa dá mú ata, yóò máa dá mú jẹ, tó bá ti dín tán báyìí yóò wọlé rẹ̀ ni, ọkọ̀ jáde kó lé mi o.
Bẹ́ẹ̀ni.
Àbí kí láńlọ́ọ̀dù kó bẹ ayálégbé rẹ̀ tó jóbi tó bẹ̀ kájọ máa sí é ọ̀rẹ́ kọ̀ọ̀kọ̀ tí obìnrin wa yarí tó lòun ò gbà, tó wá ní dandan ó gbọ́dọ̀ kó jáde, ìgbésẹ̀ wo ni ayálégbé lè gbé?
Ayálégbé ní ọ̀rẹ́. Sí wọlé Bẹ́ẹ̀ni. Ṣé rí, Bàbá JP, ṣé inú ìwé tí àdéhùn tí a sọ lẹ́ẹ̀kan yẹn, ó mú mi intanet tó mú mi padà síbẹ̀. Láìní kan wà ń bẹ̀ tó sọ pé tí ayálégbé bá fẹ́ kúrò nílé, tí ò ń ṣe pé onílé ló ní kó kúrò nílé, 25% owó tó san sílẹ̀ lónílé máa gbà.
Ẹ o. Ẹ dúró, ẹ ṣe lálàyé kó lè yé wa.
Now, ó san bóyá irú kẹtẹ sọ yìí.
Àwọn lónílé, èmi mo yálégbé.
Ẹ̀yin lẹ́ni Àwọn ẹ̀yẹ ẹ ti wá kọjá àyè yín.
Tó. Tó.
Òun kò dẹ̀ fẹ́ sọ yín dẹni yẹ̀yẹ́.
Ẹ o.
Kò dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan tá ń pè ní domestic violence ó wà nínú ilé.
Ẹ o.
Torí ó mú mẹ́mí lọ. Ìgbésẹ̀ tó yẹ kó gbé ni pé bàbá òun náà tún lè fún yín ní notice.
Nínú ilé wọn.
Bẹ́ẹ̀ ni o.
Kódà.
Bàbá, mo fẹ́ kúrò nílé yín. Ẹ fún mi ní oṣù kan, mo fẹ́ kúrò nílé yín. Mé ẹ̀ẹ́dẹ̀bìnrin pé rántí pé olówó sílẹ̀.
Bí ó ti lò ní oṣù 6.
Ó ti lo nínú ọdún kan, ó ti lo oṣù 6.
Ẹ o.
Bàbá, mo fẹ́ kúrò nílé yín lóṣù tó ń bọ̀.
Torí ẹ̀ ń yọ mí lẹ́nu.
Àwa jẹ́ oṣù 7.
Ẹ o.
Bí o tẹ̀ sọ pé torí ẹ̀ yọ mí lẹ́nu, àwa jẹ́ oṣù 7, ṣùgbọ́n ní abẹ́ òfin àti pé ìtara nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ṣùgbọ́n lábẹ́ òfin, ẹ wá sọ fún pé wá mí ní kẹ́ kó má lọ o, ṣùgbọ́n 25% owó tó san sílẹ̀, òfin sọ pé kí n yọ kúrò lówó ẹ, kí n dálẹ̀ tó kún padà fún ẹ.
Bí àpẹẹrẹ, tenant ló fẹ́ kó jáde fúnra rẹ̀.
Òun ló fúnra ẹ̀ sọ pé òun jáde Bí ó ti kọ́lé tán.
Bóyá ó ti kọ́lé tán. Àbò níbi tí ó fẹ́ tún lọ gbalé sí. Èmi wàá gba 25% inú owó ilé rẹ̀, ń wà yọ, ń wà kó ìtókù fún un.
25 Torí pé òun fúnra ẹ̀ ló sọ pé òun lọ, ìwọ kọ́ ló le. Àyàfi tí
Ṣé nínú owó tó kù ni wọ́n ti wá yọ
inú owó tó kù ló láti máa yọ Inú owó oṣù tó kù ni o.
Inú owó oṣù tó kù.
Àyàfi tí ìrẹ́pọ̀ bá wà láàrin wọn, bóyá òun kó lọ sí ilé tiẹ̀.
láàrin
In fact, onílé lẹ́tọ̀ọ́ àti sọ pé à, inú mi dùn fún gbẹgbẹ ewúrẹ́ kẹ́ lọ́ọ́ fi jà sùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjà tí ayálégbé yẹn mọ̀ pé Kóun tètè jáde lọ tẹ, kàkà kí wàhálà fi ṣẹlẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti fún ní notice pé bàbá, èmi nìyí ò, mo fẹ́ kúrò nílé rẹ̀.
Ayédè.
Ní abẹ́ òfin, tí onílé yẹn bá mọ̀ ọ́n, wàá yọ 25% kúrò ńbẹ̀. Àwọn ayálégbé kan, wọ́n máa ń ṣèkà, wàá kówó ẹ̀ fún, ṣùgbọ́n àwọn onílé mi wọ́n ń ṣèkà, wọ́n ní ẹ ó dìgbà tí n bá fi lé rent kó tó wá gbowó. Now, instead kó dẹ̀ kọ́ ilé rèé o, àfẹ́ àwọn àyàn sí kò ní kọ́ sí títí owó tí ẹnì yẹn san sílẹ̀
tí ó fi tán.
Tí ó fi tán. Ṣùgbọ́n tí ayálégbé bá fẹ́ lọ báyìí, oṣù tó bá kù kówó rẹ̀ ó parí, landlord ó yọ
Tó.
fún ní 25%, yọ 25%.
25%, Ìdá 25.
Kó owó tó kù fún.
Máa lọ.
So kò ní sọ pé padà wá gbowó ẹ.
Ó dá landlord tó bá wá yọ onílé lẹ́nu ńkọ́? Bí àpẹẹrẹ, èyí tí mo là kalẹ̀ lẹ́ǹkan, ó fẹ́ bá ọmọbìnrin dọ́rẹ́ kọ̀ọ̀kọ̀ kò wá gbà.
Ìyẹn Kẹ ìyẹn tó wá yàtọ̀ díẹ̀.
Tó.
Irú ẹ̀yìn báyìí lẹ́nilé, àwọn náà ń gbé nílé yín, bẹ́ẹ̀ bá kọjá àyè yín sí wọn, tán bá ní àpẹ ẹ̀rí tó dájú,
Ẹ̀rí.
Ẹ o.
ẹ̀yin lẹ máa lọ ẹ̀wọ̀n.
Ẹ À ń lọ báyìí, wọ́n ti di agbantara.
Ń o. Torí pé kí ni, landlord yẹn ló máa fojú ba ilé ẹjọ́ lábẹ́ òfin yẹn pé ó ti lọ tẹ ẹ̀wọ̀n pè ní privacy, ó ti lọ tọ ẹ̀tọ́ onílé yẹn.
Ó ti lọ tẹ̀ mọ́lẹ̀.
Ó ti lọ tẹ̀ mọ́lẹ̀, àti pé ó ti kọjá àyè tí wọ́n tún lè charge ẹ̀ fún molestation gan.
Tó.
Onílé kọjá àyè sí tenant.
Ń lò tó tún wájú obìnrin gan.
Tó.
Ṣùgbọ́n tenant ń gbọ́dọ̀ ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó lọ́wọ́.
Tí ò bá sẹ́ẹ̀rí, kó má ṣe o.
Tó, nítorí àlè wọ́n lè yí i mọ́ lórí.
Tí ò bá sẹ́ẹ̀rí Tí ò bá ti sí ẹ̀rí, arọ oní ayálégbé yẹn, rọra kó ẹrù ẹ kó o kúrò ńbẹ̀.
tí ó fi tún jẹ̀bi.
Ó dà, mo wá gbọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ sì jẹ́ n béèrè tèmi.
Ẹ béèrè, béèrè.
Nítorí kí n má bàa gbàgbé.
Ẹ, ṣe jàre.
Eléyìí tún wá sí mi lọ́kàn wípé bí èèyàn bá tiẹ̀ wá kó yálégbé, kó sanwó, landlord ti sọ fún pé bóyá ilé ìgbọ̀nsẹ̀ wọn ti ṣáláńgá ni, àmọ́ ó sọ wípé, ah, ìfẹ́ náà ti ṣáláńgá, ìfẹ́ ìgbálẹ̀ síbí, kí landlord wá sọ wípé, ah, má worry, a ti fẹ́ ṣe taláwo.
A ti fẹ́ kó ṣáláńgá wa.
A ti fẹ́ ṣe taláwo.
A fẹ́ ṣe Bẹ́ẹ̀ ni.
A fẹ́ gbàwò sí títí oṣù tí ń bọ̀ tọ́ èkó wọlé, aláwo lọ́ọ̀bà ń bẹ̀ ẹ̀kọ́ wá sanwó, kó wá dòṣù tí ń bọ̀ kó mọ̀ra aláwo, kó dòṣù kejì kó mọ̀ra aláwo, kó wá ní ẹ bá ń kówó mi. Báwo ni wọ́n ti ń ṣe yìí náà?
Òun la fi sọ pé kí ìwé àdéhùn kó máa wà. Ẹ gbọ́, nílé ẹjọ́ báyìí, adájọ́ sọ pé by the evidence before me, irú onílé, irú ayálégbé yẹn, bàbá, nǹkan tẹ́ ẹ ṣe síbi mi ò nífẹ̀ẹ́ sí.
Ẹ o.
Irú àti onílé rẹ̀ wò pé wà, má worry, màá ṣe ní kó kọ sílẹ̀, kó sign.
Èmi gan wọn tiẹ̀ ti mọ gbénu ilé lọ.
Ní kó kọ.
Tí wọ́n fi lọ́dún kan kò ní ṣe.
Tí ò bá ti sí àkọọ́lẹ̀, bí ò bá ṣe é, ẹ kàn máa pariwo ni o ò lẹ́tọ̀ọ́ àti lọ ilé ẹjọ́.
Torí kò sáàdéhùn.
Kò sáàdéhùn.
Àkọsílẹ̀.
Kò sí, ṣùgbọ́n tó bá ti wà ńlẹ̀.
Gbóhùn gbóhùn kọ́, bẹ́ẹ̀ bá gbóhùn rẹ̀ lẹ̀.
Ẹ̀yin o, ẹ̀yin ní ẹni ẹ̀rí tó dájú tí irú ayálégbé yẹn lè lọ sílé ẹjọ́ pé wọ́n á pè kíní kan ní breach of contract. Jẹ́sà ní tá a jọ fọwọ́ sí, ó ti yẹ.
Ó ti yẹ.
Dídá àdéhùn rú.
A ó ti dàdé rú, ẹ̀ṣẹ̀ wà fúnrú ẹ̀.
Ó dáa, èyí tí mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ayálégbé mo ti parí ilé rẹ̀ tán, landlord wọn á wá gbogbo ọ̀nà àṣìlé ayálégbé òun jáde, kò wá jẹ́ kí Ayálégbé orí mú mi mọ́ débi tí ó lọ gbé omi tó da omi sínú yàrá ayálégbé òun. Lílọ lọ́ọ́ lọ, lílọ lọ́ọ́ lọ, Lílọ ní kẹ́yìn bọ̀ yìí, pé tí ayálégbé bá gbómi lẹ̀, láńlọ́ọ̀dù da nǹkan sí i.
Láì ṣòro.
Kódà ó lè débi pé bó bá fọ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tán, ó lè dà sínú omi wọn. Ìgbésẹ̀ wo ni irú ayálégbé bẹ́ẹ̀ tó lè gbé?
Ṣe rí irú ayálégbé yẹn, ó yẹ kó tètè gbé ìgbésẹ̀, kó kọ petition threatening to life. Yẹn ni pé ó dàbí pé ó ń gbé ìgbésẹ̀ àti pa ó ń gbé ìgbésẹ̀ àti gbẹ̀mí òun sókè. Ẹ gbọ́, bí ayálégbé bá tiẹ̀ jẹ́ onílé lówó, ìbá jẹ́ owó ọdún 10, kò sí lábẹ́ òfin kí onílé máa gbé ẹ̀mí ẹ̀ sókè, kó fòòró ẹ̀mí ẹ̀.
Kó máa fòòró ẹ̀mí ẹ̀.
Onílé tó bá ṣe bẹ́ẹ̀, kí ayálégbé yẹn kó lọ sí ilé ẹjọ́.
Ọ̀dà, ìgbésẹ̀ wo wá ni onílé wa lè gbé tí ayálégbé ò bá sanwó tó kọ̀ tí ò san?
Ẹ̀ tó bá wà kọ̀ tí ò san, òun la fi sọ pé jáde kó lé mi. Nínú ibi láìní kan wà nínú ìwé jáde kó lé mi yẹn, wọ́n á ní pé jáde kó sì san owó tó jẹ Ń o àkọsí jáde kó sì san owó tó jẹ.
sílẹ̀.
Jẹ, kì í ṣe kó gbówó lọ.
Mẹ́gbòwó lọ. Àwọn kan dẹ̀ wà, àwọn ayálégbé míì, bí ọgbọ́n bí ọgbọ́n, wọn á gbowó lọ. Ìwọ onílé, má wọ má ṣe kò ṣe wàhálà.
Mọ́mì kan.
Lọ sí ilé ẹjọ́. Kó o tó wá lọ, rí dájú pé o ti mọ ibi tó ń gbé, rí dájú pé o mọ ibi tó wà. Lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ á gba owó rẹ̀ fún ọ.
Eléyìí tiẹ̀ tún sọ sí mi lọ́kàn, ṣe mọ̀ pé àwọn ilé kọ̀ọ̀kan wọ́n ti máa ń jẹ́wọ́ náà lẹ̀ ríbiríbi tí ó ti pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, míì gan yóò mọ̀ fẹ́ tó ààbọ̀ mílíọ̀nù. Wọ́n wà ní àwọn èèyàn àwọn wálé, wọ́n gbé e síta, àwọn èèyàn wà wálé wá. Nínú gbogbo nǹkan tó ń sọ, gbogbo àlàkalẹ̀ ilé tí wọ́n fi lẹ̀ tí gbogbo wọn bọwọ́ lùwé, kò sínú rẹ̀ wípé jẹ owó ọ̀nà tó pọ̀.
Kò ní sí mbẹ.
Nígbà bá wá yá, àwọn NEPA wọ́n bọ̀ máa gbé owó ńláńlá wá.
Gọbíọ gọbíọ.
Ìwọ ó sọ wọn báyìí, bó o láti ń lo iná tó tó báyìí, iná táàrí lò dáadáa, wọ́n wá sọ pé ajẹ́wọ́ náà lẹ̀, á sì jọ san.
Àjọfọ̀rùn rọ ni ẹ̀yin kọ́.
Ṣe rí Ṣe rí, ìyẹn ló fi dáa kí ayálégbé kó ṣèwádìí dá ilé tó fẹ́ gbé dáadáa kó tó gbé bẹ̀. Ẹ̀tọ́ ayálégbé ni nígbà tó bá fẹ́ ó ṣe fẹ́ lọ gbélé. Ah, bàbá àbí agent, mo fẹ́ gba ilé yìí o. Àwọn ìbéèrè kan wà tó yẹ kó béèrè, ara ẹ̀ lẹ́sọ̀ yìí.
Kódà wọ́n máa ń parọ́ sí i.
Ẹ tẹ́ bá irọ́ ẹ ó wà lọ́dọ̀ irọ́ tó máa pa, ó wà lọ́dọ̀ ayélégbé tó fẹ́ gbalé. Mi ò lè fẹ́ gbalé báyìí, mo ní àṣẹ ẹ̀jẹ̀ wo ni àjẹ́ pínpín, mo fẹ́ rí ìwé tẹ́ fi ń sanwó.
Tó.
Bíìlì yín dà?
Mo lẹ́tọ̀ọ́ àti béèrè pé bíìlì yín ń kọ́, àwọn mi kì í wò ó.
Tí bá wà ní ìyọ̀dá bíìlì nǹkan?
Ah, màá wálé lọ bì mí o, torí ohun tó ṣẹlẹ̀ ni pé tó o bá béèrè béèrè yẹn, tó o bá rí àrídájú ẹ̀, tó o bá wá kó wá, tó bá wá ń bẹ̀rẹ̀ pé tó bá wá sọ pé àjẹwò iná lóòótọ́, àjọjẹ ni o. Ń o àjọjẹ ni.
Ọ̀dà, ẹ ṣe, ojú òní tì yín. Ẹ̀yin aráàlú àti gbogbo ọkàn tí ń wò wá lóde àgbáyé, ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹ̀yin náà lẹ ti ń gbọ́ láti ẹ̀ǹkan yìí.
Tó. Kódà.
Ẹ sì wo àwọn àlàyé tí àlejò wa tó ti yànnàná rẹ̀ kalẹ̀. Ìgbàgbọ́ wa ní pé ẹ ti rí nǹkan tàbí méjì dìmú nínú àwọn atótónu ní tí wọ́n ti ń ṣe látẹ̀ǹkan yìí. Àjọṣepọ̀ wò ní bàjẹ́ o.
Àmín.
Ó dà, àlejò wa, ká tó máa gé pété lábala yìí, kí ni àmọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wò wá, tí ń gbọ́ wá lóde àgbáyé báyìí?
Bàbá.
Gẹ́gẹ́ bí ayálégbé àti àwọn láńlọ́ọ̀dù.
Gẹ́gẹ́ Ẹ ṣe. Gẹ́gẹ́ yẹn, kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ landlord tó jẹ́ onílé. Ẹ jọ̀ọ́, ẹ fi sùúrù sí i. Kò sí ẹnìkan tí ò ní kọ́lé. Ìwọ tó kọ́lé ní má rò pẹ́lú mi ilé, rántí pé ìwọ náà yálégbé ńgbà kan. Bó bá sì yálégbé, ìwọ náà mọ̀ pé kí n kò ṣòpin fún gbogbo èèyàn. Ṣe dáadáa ń o ṣe dáadáa, dẹ̀ má gbé bùkátà rẹ lérí ilé tó kọ́. Àwọn ayálégbé, àwọn onílé mi á sọ pé ẹ̀mẹ́yìí tán ta roofing sheet ni, ẹ̀mẹ́yìí tán ta igi ni. Ṣé nígbà tó ń kọ́lé, ṣé òun ṣé o sọ pé tó wàá gba gbogbo tó fi kọ́? Kò sẹ́ni tó lè gba gbogbo owó ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
So ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jẹ́ ká fi sùúrù sí i. Tí ayálégbé bá dẹ̀ yá, tó bá jẹ lówó ilé, fi ọ̀rọ̀ òfin sí, má fi òfin sí ọwọ́ ara ẹ. Ayálégbé tó bá stubborn, Má bẹ̀rù, lọ sọ́dọ̀ agbẹjọ́rò ká bá ẹ fún ìwé àbí fún ìwọ fúnra ẹ ní gbogbo ọ̀rọ̀ yìí, o lè fúnra ẹ lọ sí ilé ẹjọ́ kó ní landlord kọ kíní rent tribunal, kó lọ bẹ̀, kó lọ gbéwèé wọlé pé mo fẹ́ lẹ́ni síta, ó ń fòrò ẹ̀mí mi.
Tó.
Àwọn ayálégbé náà, ìwọ náà dákẹ́jẹ́.
Tó.
Rántí pé ìwọ náà fẹ́ ṣe lọ́jọ́ kan. Ẹ wo àwọn ayálégbé míì, wọ́n burú o. Ah, wọ́n burú, ṣùgbọ́n tó bá ṣe nílé ni wàá kéré ẹ̀ tó bá lọ.
Tó ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun tá a pè ní tẹ wá.
Ẹ ṣe ojú
Kódà èmi gan rí nǹkan àbí méjì dè
Èmi gan rí mojú mo rí jọ ẹyọ kan dì mú. Ó dáa, ẹ á máa ṣẹ́ omi mu ní abala bíi ti adé yìí, ká lè kọjá lọ sí abala tó kàn yìí ní abala Elétí Ọ̀fẹ́. Comrade Bọ́láwá Akíndólé ẹ̀ lè ti ń gbọ́ ohun alátẹ̀ǹkan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì mójúlẹ́jà òfin lórílẹ̀‐èdè yìí. Ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Àlejò wa, ǹjẹ́ tá bá tiẹ̀ tún pè yín wá sórí ètò yìí lọ́jọ́ mi ọjọ́ rẹ, iṣẹ́ kò ní dàbí pé bóyá à ń yọ yín lẹ́nu jù báyìí?
Rárá, iṣẹ́ tá a gbà dá nìyẹn.
Ẹ̀sìn ojú òní tí
Ẹ ṣeun àlejò wa.
Ọmọ ìjọ Ìbò, ẹ jẹ́ ká máa kọjá lọ sí abala Elétí Ọ̀fẹ́. Ṣé àwọn aráàlú ti láǹfààní àti bá àwọn aláṣẹ wa sọ̀rọ̀?
Tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká kọ́kọ́ dókè lọ́hùn náà, ẹ ká kọjá sí abala ilé tí ọ̀fà, ká lọ gbọ́ ohun tá a rí mú wá ní abala ọ̀hún. À ń padà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa nílé. Abala tí a dé yìí náà ní abala Elétí Ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ni ń ṣẹlẹ̀ lágbègbè yín? Níbo ni bàtà ti ń ta yín lẹ́sẹ̀? Àwọn nọ́mbà tí ń kọjá ní ẹ̀rọ móhùnmáwòrán tí ẹ̀ ń wò yìí gangan, ẹ fi ránṣẹ́ síbẹ̀ náà ká lè bá yín fi tó àwọn ìjọba létí, kí ẹ lè bá yín bòròró ìtura sí i lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ká
Kí ni àwọn tí ẹ fẹ́ kí ìjọba ó bójútó àwọn ìletò yín, nílùú yín àbí ní ìpínlẹ̀ yín, lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi gbogbo tí ẹ ti ń wò wá?
Kí wọ́n bá yín dá sí.
Ń bí ọmọjọ́ ìbò ti wí, nọ́mbà tí ń lọ lójú ìwòran yín, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Àwọn èèyàn pè wá láti Ayédè Ìkálẹ̀, Ayédè Ìkálẹ̀ ní agbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe onírúurú àlàyé tẹ́ fúnra yín gbọ́ ní ìsìn.
Kódà.
Wọ́n ń bẹ gómìnà ìpínlẹ̀ Ògùn tó dẹ̀ wá béèrè dáadáa wípé ṣé ìpínlẹ̀ Oǹdó ni wọ́n wà ní àbí ìpínlẹ̀ bòmíì. Wọ́n ṣe lálàyé Bẹ́ẹ̀ ni, pé àárín méjì àwọn ní Ìkálẹ̀ tí wọ́n gé mọ́ ìpínlẹ̀ Ògùn.
Ó fẹ́ dàbí pé gbèdéke náà wà. Agbede méjì ni, bẹ́ẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ni.
Ayédè Ìkálẹ̀ lágbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn lọ́hùn-ún. Wọ́n wá ń ké sí gómìnà àti àwọn alága ìjọba àbílẹ̀ pé kí wọ́n dìde, pé ìdàgbàsókè kankan ò sí lágbègbè wọn. Jọ́ìbò, wọ́n ní kò sí nẹ́tíwọ̀kì ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún ní kò sí iná.
Wọ́n ní kò sí iná ọba, wọ́n ní kò sí iléèwé, wọ́n ní kò sójú ọ̀nà.
Kò sọ́nà.
Ẹ fúnra yín, ẹ gbọ́ ní ìsìn láti Ayédè Ìkálẹ̀ ní agbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ ká ń gbọ́ gbàjarè àwọn èèyàn ìlú.
But the problem we have Agbègbè Ayédè.
Agbègbè Ayédè lẹ́yìn ń gbé ti yín? Òkè ní area Ìkálẹ̀ lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Òkè.
Bàbá dẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀, ààrẹ àwọn tó máa bọ́ àwọn bójútó bí àwọn tó máa bá wa fìdí. Irú ìgbà kan ń sìn, mo ti ní àwọn ewúrẹ́ tó jẹ́ pé ó ń bímọ tó tó bí méje. Mi ìdẹ̀ wá fọwọ́ kàn, mo á lọ sí nǹkan, mo tún lọ rí ewúrẹ́ ń bì mí lọ fi ṣe nǹkan yẹn. Ẹ máa gbọ́ mi sà.
Yes, sir.
Kí n tó dé, mo lo ìwé kí n tó dé, ẹ̀dẹ̀ rí pé méjèèjì ẹ̀ tó dẹ̀ ti lóyún, wọ́n dẹ̀ kú lẹ́ẹ̀kan náà.
Ah, kí ló wá fà á?
Ẹ ló sà.
Mo ń gbọ́ yín, kí ló fà á sà?
So a ní àwọn ìdojúkọ nípa tìyẹn. Mo dẹ̀ ẹ̀hẹ̀n. So irú àwọn tó lè bá wa máa bójú tó bí àwọn native doctor tó máa ń tọ́jú àwọn ẹran yẹn. Irú ọdún ta wà ń sìn, kò yẹ kí n ra adìyẹ kankan. Ìyàwó mi àti ọ̀rẹ́ àti ẹlẹ́kọ̀ọ́ mi, a ní adìyẹ tó wọ̀ di 40 something. Tó jẹ́ agric ni ò bá ṣe ń sọ̀rọ̀ yà á ní ẹ̀ kọ̀ọ̀kan.
Àti kí ló wá rò kó fà á?
A tún ní local one.
Bó ṣe ń pa ọmọ ọba bó ṣe ń kó jáde lọ ẹ, àwọn nǹkan mi àti máa ṣe bọ̀tì àwọn àgbègbè máa kó sínú kéjì bọ̀tì nǹkan yẹn máa pa wọ́n ni.
Ah, bọ̀ ṣé kò wá sí àwọn dókítà tó ń bójútó wọn nítòsí yín ni?
Kò sí àlọ́nà ànínà àní kankan.
Ah, ó lágbára o.
Ẹ jọ̀ọ́, ẹ bá gbé sórí atẹ́gùn èkejì sà.
Yes sir.
Bó ṣe ṣe program, wọ́n sọ̀rọ̀ nípa olùkọ́.
Bẹ́ẹ̀ni.
School Ayédè Community Grammar School, olùkọ́ tó wà ń bẹ̀ kò ju bí mẹ́ta.
Ẹ ṣe lè rò kó fà á.
Báwo làwọn ọmọ ẹ máa ṣe? Àwọn ènìyàn ní òun gba èèyàn sí ibi sẹ́ẹ̀. Wọ́n lè ní pé kò ṣiṣẹ́.
Ẹ jẹ́
Báwo ni education máa wà tó yẹ pé tó ọ̀gbà èèyàn sí teaching line? Báwo lọ àwọn ọmọ ẹ máa ṣe cope pẹ̀lú bóyá kó bíìsì kó lọ Ṣàgámù àbí kó lọ Ìjẹ̀bú Òde àbí kó lọ sí program kó ní program lókè pa? Báwo ló ṣe máa cope? Ẹni ò ní ẹ̀kọ́ teacher àbí kọ́ geography sí, báwo ló ti máa pass exam? Ẹni pé àwa afúnra wa adẹ̀ ń dìbò, ẹ wo ọ̀nà ìjà àlẹ́ ọ̀nà ọjọ́ independent days. Bẹ́ẹ̀ mo ṣe sọ̀rọ̀ yẹn, ẹ wo láti gbà tí bàbá Àgàgù tó ti dá case wọn láti níná kẹ́yìn ní Ayédè Àrọ̀mí zone side. Iná ẹ̀ ló lọ láti kóta fún Erékìtì lọ dé Ayédè dé Àrọ̀mí, ibẹ̀ ló ti transfer lọ sí Àyílà, àníná láti gbà ẹ.
Ṣé ẹ̀dẹ̀ kọ lẹ́tà síjọba láti community yín lọ?
Wọ́n ti kọ lẹ́tà, wọ́n ti gbogbo ẹ̀, wọ́n fún àwọn míì promise nípa solar. Àní network, àní anything, àdẹ́ dìbò bí close of the rain, anything kò sí kankan tó wà ń bí akàn manage ní eléyìí tí mo ń ṣe ń sìn ṣe la máa ń ra line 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 tí a lè máa fi communicate ibi tí mo ti wà ní tí bá ti kó mbẹ̀.
Ó lágbára o.
Láì jẹ́ pé mo tún lọ síbi kíní àti tún bá ń sọ̀rọ̀, ó tún lè di problem láàrin wákàtí kan.
Ó lágbára o, ó lágbára o.
So we have problem. Ó kò dà pé à pẹ̀lú Nàìjíríà.
Nígbà election, nígbà ìdìbò, ṣé àwọn tí ẹ dìbò fún?
Wọ́n máa ń wà Àìyá ní representative ní tó wà ń rẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ kí n kọ lẹ́tà sí.
Tó jẹ́ PDP member. A ní àwọn APC ló ń represent local government lọ́dẹ state yìí. Dàpọ̀ Abíọ́dún ní gómìnà. Bọ̀bá àti máa dọ́dọ̀ wọn. Tó bá ti fún wa ní nọ́mbà, tó bá ti dìbò. Tá bá ti parí ìbò tán, nọ́mbà ẹ̀ ò lè lọ́mọ àbí tó bá pè àwọn PA ló máa gbé wọ̀dẹ̀ ní wọ̀dẹ̀ ní gbogbo ìgbà ẹ̀ ò ní ṣe kíní.
A jẹ́ pé Ògùn State lẹ́wà yẹn.
Ẹ̀gbọ́n mi sà, funny something tó tún wà, ẹ̀gbọ́n mi láti Ayédè sí Àrọ̀mí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ní contract àbí ẹni business síbẹ̀, tó bá ti di June, July, tẹ bá kọjá Ayédè, omi méjì tó wà bẹ̀, ẹ máa gbé ọ̀kadà, ẹ máa gbé ọ̀kadà sí inú flagpole.
Ẹ o.
500 èkejì, 500, ẹ bá padà bọ̀ 500, ẹ bá padà bọ̀ èkejì 500, ó jẹ́ 2,000.
Ó lágbára.
Ṣé ẹni pé àwa ní kó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká má sọ nípa security o.
Ṣé Ògùn State lẹ́wà ní àbí Ondo State?
Ogun State, but we are Italian people. But tá bá ti akọ́ sáàárín, wọ́n pé wá sáàárín ni.
Ẹ bọ̀ ìpínlẹ̀ Ògùn ni wọ́n gbé yín máa bí.
Ogun State ló gbé wa mọ́, but tá bá ti kó omi táwa ń sìn blind sí bí ìtọ́ ẹlẹ́sẹ̀ 3 kilometre, a máa bọ́ sí Ondo State.
Òkè, á jẹ́ pé ẹ̀yin ni ìkálẹ̀ tó wà lógùn State nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Òkè, ó dáa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run á rántí yín, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá lè ṣe.
Àwọn òṣìṣẹ́ lé lórí sà.
Nǹkan tẹ́ bá lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, Ọlọ́run á rántí yín, á rántí ọmọ yín.
Àwọn òṣìṣẹ́ lé lórí. Ẹ á rán ìjọba Àwọn ò rán ìjọba létí, ṣe gbọ́.
Ẹ ní ṣubú dànù. Bẹ́ẹ̀ ni, sẹ́yìn máa máa tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, máa tún máa pè é sí.
Àmín Jésù. Ah, ó dáa, ó dáa.
Tí ò bá jẹ́ láìní gangan lélẹ̀ lọ́ láìní tí yín tẹ bá ti tán, ẹ tẹ̀sẹ̀ sí mi.
Ṣé ẹni tẹ́ ṣe ni wípé ẹ bá àwọn ẹ bá àwọn olórí ìlú sọ̀rọ̀.
Hello?
Hello sir.
Hello, mò ń gbọ́ yín.
Ẹ bá àwọn olórí ìlú, àwọn olórí community yín.
Bẹ́ẹ̀ ni, mo ti lọ dé ọ̀dọ̀ aṣojúlé mi àtijọ́ sọ̀rọ̀ díẹ̀, máa tún padà lọ bá wọn.
Ẹ tún fún wọn ní nọ́mbà mi kán pè kán lọ́ọ̀jì complain. Ẹ̀hẹ̀, àwọn ọmọ bá ṣe máa bá ìjọba sọ̀rọ̀, abẹ́jọba. Àwọn pè àkíyèsí ìjọba sọ́dọ̀ yín.
Mo gbọ́ sà. Mo gbọ́.
Ó dáa.
Yes, Ọlọ́run máa tọ́jú yín o.
Àmín Jésù, thank you sir.
Àti lọ àti bọ̀ yín, Ọlọ́run máa tọ́ yín o.
Àmín o, àmín o. Yes, a máa retí àwọn èèyàn yín látọ̀ nǹkan máa pè.
Akínbọ̀ lórúkọ mi, Akínbọ̀ láti Ayédè, Akínbọ̀.
Akínbọ̀ láti Ayédè, Ayédè Ìkálẹ̀ lógún State.
Bẹ́ẹ̀ni. Ayédè Kálẹ̀, Ògùn ọ̀sá yìí.
Ó dáa sir, ó dáa sir.
Yes.
Yes.
Kí ni kí n fi sọ nọ́mbà tí?
Ó dáa sir.
Ẹ Káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa nílé. Ẹ̀yin náà ṣáà ti gbọ́ gbogbo ohun tí wọ́n bá wa sọ. Kódà ọ̀rọ̀ náà kan ní lóminú, wọ́n tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ náà kalẹ̀ pẹ́rẹpẹ́rẹ ni.
Ìjọba ìpínlẹ̀ Ògùn, Ara wọ́ ẹ̀bẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ ni.
A máa pè tí elétí gbáròyé lẹ́yìn.
Ẹ bá wa dá sí
Ẹ dìde nítorí Ọlọ́run.
Ẹ bá wa dá sọ́rọ̀ náà.
Torí àwọn tí ń pàtó yìí, wọ́n wà nínú àwọn tí ń dìbò lọ́jọ́ dìbò lólẹ̀dẹ̀ Nàìjíríà. Ọgbọ́n tó sọ lẹ́ẹ̀kan, ó ní ṣe lórí bíi pé àwọn òsì wọn ìsàlẹ̀
lórílẹ̀‐èdè Nàìjíríà bí pa ti ya wọ́n nípa.
Ó dà ibi láti máa gé pété lónìí, ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, nílùú yín, ládùúgbò yín, kí lẹ fẹ́ fi tó ìjọba létí lábala elétí ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ni, ká ti dẹnu dúró. Ẹ fi ṣọwọ́ sí wa.
Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín lẹ́yìn ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí i.
Lórí nọ́mbà wọn. Ọ̀dà náà.
Kódà ẹ tún lè pè wá, ẹ kájọ sọ̀rọ̀ dáadáa lórí nọ́mbà.
Nítùbínùbí.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o.
Àmín.
A máa fẹ́ iṣẹ́ lọ lábala gbàgede ìlú lónìí. Ẹ̀yìn bí Olúwa bá fẹ́, ọ̀sẹ̀ tí ń bọ̀ la máa pàdé ara wa. Ẹ fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ fẹ́ ṣe ìkéde, ẹ sì fẹ́ ṣe ìpolongo, kí lẹ gbégún wọ́ tẹ fẹ́ kí àwọn èèyàn nǹkan máa bá yín rà wìtìwìtì, kí ajé máa bugbájẹ lọ́dọ̀ yín, kí òkèlè yín kó máa gẹ̀fẹ̀ láìpo, ẹ pe nọ́mbà àtọ̀dọ̀ wa. Àjọṣepọ̀ wa kò kúkú ní bàjẹ́.
Àmín. Ẹ̀yin èèyàn wa, ó wo ni ká jẹran pẹ́ lẹ́nu, òun fọnà fún ni ò jẹ́. Ibi báyìí láti mọ̀ fi gígùn lójú sí ní ọ̀sẹ̀ tí ọ̀sẹ̀ eléyìí. Nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tó mọ̀ láti bẹ̀ ṣíkún. Ẹ mọ́ gbàgbé gbogbo àwọn ń tá a jọ sọ. Ojú òní ti gbogbo wa, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ńkọ́ kò ní dé. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tó mọ̀ pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, bẹ́lẹ̀ mi ò bá gbà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ́ ibo olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lúmi ni mò ń kí yín wípé ó dàbọ̀, àlàáfíà àtayọ̀ ńlá fi pàdé.
Tó lórúkọ àwọn lọ́gàlọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa pátápátá nílé iṣẹ́ yìí, Ọ̀gbẹ́ni Stephen
Adéwálé.
Adéwálé, lórúkọ olóòtú ètò wa, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ ọlọ́wọ́ bọ́tìnì wa tó ti ń bá wa gbé òkè gbé sísàlẹ̀, èèyàn déédéé lórúkọ rẹ̀, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, èmi làkànní olóhùn iyọ̀, èmi làkànní ikọ̀ olókun ọ̀la, ọmọ agbádégẹṣin orí adẹ́nìràn bàbá mi lẹ́fọ̀n alààyè.
Adégúnlẹ̀.
Ẹ wo ọ̀sẹ̀ tí ń bọ̀ Lápàdé.
Oníkẹ́jẹ́ ká pàdé. Ó dàbọ̀.
Nínú oṣù yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà, fún ojú rere.
Gbogbo àwọn nǹkan ìlànà pé ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tí wọ́n ṣe ń gba ipò wọ́n kàn ká ó yẹ kẹ́ni lè ṣe iṣẹ́ yìí.
ló yẹ ká máa yọjú Máa ń pèsè àwọn ẹ̀ṣọ́ fún àwọn ọjà.
Ọjọ́ kejì ẹ̀ lè gbóhùn ẹ̀ mọ́. This is not a talk after party.
Ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́ má ṣe gbàgbé wípé àwọn orílẹ̀-èdè.
Àmọ́ ohun tó ń ṣe rárá o. Wọ́n ṣe àwọn kan gbé, wọ́n kàn jẹ́ kí gbogbo ṣáà máa lọ kó máa lọ.
Ó ti ṣẹlẹ̀ ní ìjọba tí mọ́tò mi jóná, ó jóná lálẹ́, mo dẹ̀ sì lọ dẹ́rìn pa àwọn èèyàn ní alẹ́ ọjọ́ yẹn.
Ìbáà jẹ́ ní òkè òkun àbí ní ilẹ̀ àgbáyé, ẹ̀tọ́ ìjọba àkọ́kọ́ ni wípé láti rí wípé ètò ààbò tó péye wà fún ará ìlú.